Wàhálà aláfọwọ́ròpọ̀ iná ẹ̀kọ́ tiẹ̀ wá pọ̀jù kéèyàn tó lè kú.
Afárí ogun òṣè míkùnà rámàgà tí ń dúdú òjò tẹ̀rùn.
Ẹ̀lú àkàrà.
Ẹ̀lú afárí ogun. Ah, ti gbàgbé pé nǹkan tó bẹ́ẹ̀ ń bí òyìnbó pọ̀.
Ẹ̀lú àkàrà.
Bó o ní bọ̀ wà yìí.
N ò wí fún ẹ pé gbogbo nǹkan ó change láìpẹ́. Bó ṣe ń wò mí, iwájú òyìnbó ni mo wà lẹ́mbàsì. Bẹ́ẹ̀ ni, èmi àtàwọn òyìnbó la jọ ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Bàálù tí ó gbé mi ní first flight, wọ́n lọ wà ní orí òkè àbárímù. Ẹyin adìẹ.
Ọ̀dà kájọ kọ́mọ olùbọ́pọ̀ torí bó o jẹ́ ń wò mí yìí. Ọwọ́ àjù Dr. Anthony ni mo wà.
70 years old man.
Ìbàràpá kẹ́. Adémọ́lá ló dìídì fà mí lé lọ́wọ́. Ó ní kó máa bẹ̀ mí jẹ́. Wọ́n wá fẹ́ bẹ̀ mí jẹ́ lọ sí Morocco kí Ìbàràpá ó lè dá nǹkan lè gbélé jẹ́ ńláńlá kan wá fún wa.
Ah!
Abìjà. Adéyínká.
Olùgbàlà ti fẹ́ dẹ́kun àtẹnujẹ àdánìkẹjọgbọ́n wọ́n ní ẹ̀hàn sí mọ́ ìjákulẹ̀ ti súwà o